Wọ́n ti kírun sí gbajúgbajà olórin mùsùlùmí, wọ́n ti kírun sí lára tán báyìí. Ohun tí ó ṣẹ́kù náà ni pé wọ́n ń gbé òkú ẹ̀ lọ sí ìlú Ìjẹ̀bú Ayépé, níbi tí wọn yóò ti lọ sí ní ìpínlẹ̀ Ògùn. Òun náà lè rí tí àwọn èèyàn sunkún tí wọ́n bara jẹ́ yìí, pápá àwọn olórin ẹgbẹ́, àwọn olórin mùsùlùmí, gbogbo náà ni wọ́n péjú pésẹ̀ síbí lẹ́nu láti bánilálò, láti ṣe ẹ̀yẹ kẹyìn fún gbajúgbajà olórin mùsùlùmí yìí tí ó ṣàìsí lónìí ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2024 yìí. Kí Ọlọ́run bá kí ó bá fi oríjì kó bá tẹ́ sí afẹ́fẹ́ rere.
My name is Afa Toyib, but people call me Maratemi.
When you first heard this sad news, how did you feel?
I felt very shocked because she's my colleague and people always call her my sister.
Salamu alaikum. Ẹ mọ̀ kó ẹ pé aláfẹ́ra kù. Ọlọ́run ṣàforíjì fún wọn. Ẹ kú àtẹ̀mọ́ra. Alájà, ẹ kú àtẹ̀mọ́ra.
Yes, sir. Ẹ ṣé sir. Ah.
Salamu alaikum. Àmọ̀kú ọ̀rẹ́ yan. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, kí lẹ fẹ́ sọ fẹ́, kí lẹ fẹ́ sọ fara?
Kullu nafsin za'iqatul maut. Gbogbo wa náà la kú.
Ẹ̀bẹ̀ tá a kàn mọ́ bẹ́ẹ̀ náà ni pé kọ́lọ́run jẹ́ kọ́dún ó jìn síra wọn. Kò sí èèyàn kankan tí ó ṣàgbákò. Sọ Alájà wa Rukayat Gawat, Ọlọ́run bá wa kẹ́ wọn,
Àmín, ẹ ṣeun. Àmín. Salamu alaikum. Ẹ kú olóyè sá, ọlá ṣàforíjì fún, ọlá ṣàforíjì fún, ọlá ṣàforíjì fún. Alhaji Usama ni ọ̀kan lára àwọn tí wọ́n súnmọ́ Alhaji Gawat nígbà tí wọ́n wà ní ayé. Ìta lọ.
Adésínà ṣe máa ti gùn.
Ẹ kò tí lọ bá tẹ̀lé mi.
Ó mà ní agbára.
Alhaji da I'm sure. Okay, let me sorry. I'm sorry.
Ṣó dáa báyìí?
Easy, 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 easy.
Ẹ jẹ́ ká ìsá tẹ̀ láwọn.
Alájà, ẹ ti lọ sọ́nà bí? Èmi náà máa ṣáà àwọn tí wọ́n jẹ́ èèyàn wọn náà ní ẹ̀rí tí wọ́n ti ń wọnú mọ́tò ìtẹ́pẹ́ àwọn náà ti ń mọ́ra.
Ṣé káyé bí a ti ráyè ń bí o? Ẹ mo ti ráyè. Àwa máa tẹ̀lé brother. Kódà.
Ah, God bless you, my brother. God bless you. Ẹ ṣeun. Akọ́rọ̀ èèyàn. Ẹ̀yà, we go together. We go together. Ẹ̀yin kẹ́ ń wá káàkiri àgbáńlá ayé, ẹ jẹ́ kí à ń lọ sílùú Ìjẹ̀bú ayé pé báyìí. Ẹ máa bá wa ká lọ ní ibi tí wọ́n yóò sin Alájà sí Alájà Rukayat Gawat, aya Oyèfẹ̀sọ. Salamu alaikum sir. Amọ̀kọ́ ni sá. Eléyìí tó ṣẹlẹ̀ yìí tó ẹ̀kọ́ àtẹ̀mọ́ra fáwọn ẹbí, fáwọn ará àti Muslim Islamic community, kí lẹ fẹ́ sọ?
Ọ̀gá fẹ́ sọ oníkàkùn ṣáà ṣiṣẹ́ dáadáa. Gbogbo èrò tẹ́ rí ń bì torí kọ́ àjà òkà dání, ó dá sọmọdé, dá sọmọdé, ó dáná ẹbí ẹ̀. Ẹlòmíì ti gbọ́ báyìí láti gbogbo ohun tó dàgbò ṣe pátì ni ẹ̀ ṣáàjà ṣe dáadáa. Kọ́lọ́dẹ̀ bá dó táwọn bá dó ti yá ẹ̀, ó ní ìyàwó lẹ́bí, ó lára.
Ó ní ìyá, ó lọ́kọ, ó lọ́mọ, ó lẹ́bí, ó lára, ó tún láwọn ọ̀rẹ́.
Aláì ọlọ́ba dó tì
Allahu
bá a kọ́ bá a pàṣẹ.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid. Alága Latifa, salamu alaikum. Wọ́n dàgbé ibi tí ọ̀dọ̀ orúkọ náà mo ti kọ́ pàdé yín first time. Kí làwọn ṣe gbẹ̀yìn àti alájà yìí?
Alájà Rukayat Gawat Ọ̀kẹ́ Ọlábísí, bí mo ṣe máa ń pè ní Kẹ́mi, ó jẹ́ ọ̀rẹ́ sí mi àti ọmọ ìyá nínú Islam. Ó dẹ̀ jẹ́ èèyàn tó dáa gan.
Ọlá àforíjì wọn, ọlá àforíjì wọn.
Nínú ẹgbẹ́ olórin.
Mọ́tò wà mẹ́rin, mọ́tò.
Ọmọ àjà
Salamu alaikum. Salamu alaikum. Amọ̀kọ́ rẹ̀ yẹn sá. Mo rí pé ọ̀kan láwọn tí wọ́n súnmọ́ olórin Muslim dáadáa ní tẹ máa ń bá wọn ṣe àtòkò orin. Alájà Rukayat, bó irú èèyàn wo ni wọ́n bá yé wọn? Ẹ̀kọ́ àtẹ̀mọ́ra, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra. Tó ẹ jẹ́ kí à ń lọ sí ìlú Ìjẹ̀bú ayé pé gẹ́gẹ́ bí a sọ, Ọlọ́run kó gbà fún wa. Àwọn salamu alaikum sir. Láti tẹlifíṣàn alóore sir. Mo rí pé ẹ̀yin lè ṣe tẹlifíṣàn alóore fún àwọn Yorùbá sir. Mo rí pé ẹ̀yin lè ṣe kò kárí wọ́n ṣe ṣètò mẹ́ẹ̀. Eléyìí sir, kí lè rí sọ sí?
A rí nǹkan sọ sí n tá a fi rí nǹkan sọ sí ni pé Al-Qur'ani sọ pé bisimilahi rahman rahim, iza jaa ajaluhum la yastakhiruna sa'atan wa la yastaqdimun. Àsìkò tí omi Ọlọ́run ti kọ́lẹ̀ bájáde yìí máa jálù, tó bá ti tó, kò ní bí ìṣẹ́jú kan, kò dẹ̀ ní bí ìṣẹ́jú kan. Ó bá wa lójijì, ó dùn wá torí àwọn wo bí ẹni tó sì ní ọjọ́ tó pẹ́, ọdún tó pọ̀ láyé.
Ọmọ kékeré.
Àmọ́ àdéhùn Ọlọ́run lórí ẹ̀ Àwa làwa ò mọ̀.
Kò ní bẹ́ẹ̀.
Nísìnyí bá ṣe ń sọ yìí, òun ti rí lọ́hùn pé tí mo kọ́ rèé, ó ti mọ̀ pọ́ lọ́hùn jẹ́ bí. Àmọ́ àwa táwa ò rí, Àwa là ń wo bíi pé àìtọ́lọ̀ ń ṣe fún wa yìí máa ga o. Ìjọ tá ń bọ̀ láyé, Ọlọ́run ni mo ti gbé gbáwájú yín. Ẹ́ Ọlọ́run ti gbé gbáwájú ìjọ tí kálukú máa kúrò láyé. Ìjọ tá ń bọ̀ lòun ti parí ẹ̀. So tábà wá dé yẹn, táwa ṣe wá wò pé bákan ni bákan ni, Ọlọ́run yà títí di ìjọ tí yẹn máa dákẹ́, mo ti parí ibẹ̀. So ohun tọ́lọ̀ nǹkan yẹn ló ṣẹlẹ̀ yẹn.
Orúkọ yín sà?
Èmi ni Alhaji Abdullahi Mustapha, Chief Imam Surulere.
Salamu alaikum sà.
Alaikum.
Ṣé sà. Alájà, bismillah. Tó ẹ̀yẹ wa tí ẹ wà àmọ̀ pàlẹ́ níjẹ̀bú ayé pé níbi tí ètò àti máa tẹ̀síwájú. Salamu alaikum, kọ́lọ́ba kí ó bá foríjì o, kó tẹ̀ sí afẹ́fẹ́ rere inshallah. Salamu alaikum.
So káwọn mọ́tò lọ tò sí bíbá ọ̀nà yìí.